Mọ̀ sọ̀rọ̀ ogún kò sọ̀rọ̀ ogún, ó mọ̀ ti dá wàhálà lẹ̀ nínú ìdílé gómìnà àná, Gómìnà Àlàó Akálà tìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Àkọ́bí gómìnà ọ̀hún, ìyẹn gómìnà àná ọ̀hún lóbìnrin, òun ló mọ̀ gbé àwọn àbúrò ẹ̀ kan báwọn ẹ̀gbọ́n sí ni wọ́n gbé wọn lọ ilé ẹjọ́. Wọ́n wá bẹ ilé ẹjọ́ pé ilé ẹjọ́, ẹ dákun, gbogbo ohun tí ń jẹ́ ogún, property bàbá òun, wọ́n mọ̀ tí ń ṣe báṣubàṣu. Kódà ó ní wọ́n ti ń ta àwọn kan bẹ̀. Ó ní ibì kan wá ń bẹ, estate ni wọ́n ní bẹ lẹ́gbẹ̀ẹ́ golf club nílùú Ìbàdàn. Wọ́n ní estate ọ̀hún, 7,000 acres of land ni. Ẹ́ mo rò pé láàrin ìgboro mẹ́rin, ah, àwọn tó máa jẹ́ gómìnà àná yìí, wọ́n mọ̀ ní agbára. Àwọn olóṣèlú, wọ́n ní property o, ẹ̀yin èèyàn. Ṣùgbọ́n ẹ súnmọ́ bí ẹ̀yin èèyàn, ẹ mọ̀ bá ń ṣí ẹ̀ fọ́nrán yìí, ẹ jẹ́ ó bọ́ sínú ìgboro ayé. Gbogbo aná làájọ kẹ́kọ̀ọ́ o. Gbogbo nǹkan tíyàn bá ní láyé yìí, ọjọ́ tíyàn bá ti kú, ó tán náà nu. Now, ẹ wá mọ̀ gbọ́ n tó ṣẹlẹ̀ rèé o. Ẹ bá ń gbọ́, ó lẹ́tìkẹ́, ó lẹ́tìkẹ́. Ẹ máa gbọ́ o. Alao Akala's properties in Nigeria, UK, US subject of family dispute. N tí wọ́n fi ṣe headline ẹ̀. Kódà The Cable, òun ló gbèrò yẹn òun jáde. Now, ẹ wá máa gbọ́, wọ́n ní ọmọbìnrin tó jẹ́ àkọ́bí fún gómìnà náà ọ̀hún, wọ́n porúkọ ìyá ọ̀hún ní Olúwatóyìn Àlàó Adẹ́rìntó. Wọ́n lò ní ọmọ wọn tó jẹ́ àkọ́bí wọn lóbìnrin. Òun ló wá gbé àwọn bí àbúrò níbẹ̀ gbọ́n ni n ò kàn sáà tiẹ̀ mọ̀, látàrí wípé wọ́n ní àwọn property kan ń bẹ lẹ́kọ̀ọ́, ń bẹ ńbàdàn, ń bẹ ní United Kingdom, ń bẹ ní Ghana, ń bẹ ní kódà mo fẹ́ lè sọ pé kò sí ìlú tí gómìnà àná tí wọ́n ní property sí. Ẹ wá máa wo list property o, ẹ máa wo list property o. Ó rèé o, ẹ̀yin èèyàn, ṣe ń rí báyìí? Ìkan ń bẹ, wọ́n ní 7,000 acres of land láàrin gbùngbùn nígboro nílùú Ìbàdàn. Ah, 7,000 acres of land beside Ìbàdàn Golf Club tamẹ́ríkà, gbogbo ẹ̀. Now, mo sì máa ka gbogbo kinní yẹn fẹ́ yìnyín tẹ́ gbọ́ lẹ́yìn kọ̀ọ̀kan, ṣùgbọ́n ẹ wá wo àwọn nǹkan kan tí mo fẹ́ kí gbogbo wa ṣe rí. Ilé ayé yìí, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́ o. Ọlọ́run gbọ́, béèyàn bá ní property náà tó bá ti pọ̀ jù, àfàìmọ̀ kó wọ́n padà dá wàhálà alẹ̀ láàrin àwọn ọmọ. Now, the development follows proceeding at an Oyo State High Court where Oluwatoyin Alao Aderinto, the first daughter of the deceased, is challenging the administration of the estate. Now, the list shows that the late politician owned multiple assets, including properties in Lagos, Abuja, Ibadan, the United Kingdom, the United States, and a five-star hotel in Ghana. Aderinto, in a suit mark 41/443/2024, wọ́n wá lọ bá ilé ẹjọ́. Wọ́n ní ilé ẹjọ́, wọ́n láwọn èèyàn làwọn gbé wá o, pé kí adájọ́ kí wọ́n bójú wo ọ̀rọ̀ àwọn, látàrí wípé wọ́n ní gbogbo ohun tí ń jẹ́ dúkìá, property bàbá àwọn, pé wọ́n kàn tiẹ̀ ti ń tà kan. Wọ́n wá ní bí wọ́n ṣe ń ṣètò estate tí wọ́n manage ẹ̀, wọ́n ní kò táwọn lọ́rùn. Wọ́n láwọn ní interest nínú gbogbo ẹ̀, àwọn dẹ̀ fẹ́ mọ̀ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí ogún tí bàbá àwọn tó fi sílẹ̀. Now, wọ́n wá tẹ̀síwájú, wọ́n wá sọ, wọ́n ní kílé ẹjọ́ pàṣẹ gbogbo any transaction, anything lórí gbogbo ogún bàbá àwọn, kí wọ́n kọ́kọ́ gbẹ́sẹ̀ lé. Wọn ò gbọ́dọ̀ ṣe any transaction lórí ẹ̀. Ẹ wá máa gbọ́n tó wá lé bẹ́ẹ̀ o. Now, arábìnrin yìí wá sọ o, ó sọ fún ilé ẹjọ́. Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ o, ẹ jẹ́ nǹkan bí fún yín. The claimant argued that the urgent intervention was necessary to prevent further transactions that could undermine her interest. She added that failure to grant the injunction could lead to irreversible loss. But ruling on the application, the court restrained Oluwakemi Alabi from selling or entering into transaction involving any of the properties pending the determination of the suit. Now, ìyẹn ìkan, ilé ẹjọ́ ti gbégbèsè lórí ìyẹn. Now, ẹ wá jẹ́ á lọ sí ibì kan tó wá lágbára. Ẹni tó wá pẹjọ́ wá sọ o, ó ní kí ilé ẹjọ́ pàṣẹ pé gbogbo àwọn ọmọ bàbá àwọn, àwọn fẹ́ ṣe DNA. Ó ní kí wọ́n ṣe DNA àwọn pátápátá. Ó ní àtòǹgàn tó ń sọ̀rọ̀, ìyẹn Olúwatóyìn, ó ní kí wọ́n ṣe DNA gbogbo àwọn.
Ìyẹn ìkan.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọ́n kọ orúkọ wọn síbi lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ó ní the claimant also seeking a court directive for DNA test to be conducted on herself, ṣé ń gbọ́, and six others. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan: Ọlámídé, Adébùkọ́lá, Ọlámípọ̀, Ọlámíjù, a current member of the House of Representatives, Tabitha and Ọlámíkúnlé. Now, ibì kan wá ń bẹ tó lágbára. Madam Adẹ́rìntóyìn, wọ́n tún wá bẹ ilé ẹjọ́. Wọ́n láwọn ń fẹ́ àṣẹ wípé kí ilé ẹjọ́ kí wọ́n lọ wú òkú bàbá àwọn. Ṣe rí i pé nǹkan dé, ọ̀rọ̀ ogun? Hey, Olúwa o, ẹ rí i pé tí ń dá nǹkan lẹ̀. Wọ́n ní kí wọ́n lọ wú òkú bàbá àwọn, kí ilé ẹjọ́ pàṣẹ kí wọ́n lọ wú òkú bàbá àwọn. Ẹ wá máa gbọ́ o. As part of our application, Aderinto is also seeking an order for the exhumation of her father's remains to conduct the paternity test. Hey! Wọ́n ní kí ilé ẹjọ́ pàṣẹ kí wọ́n wú òkú bàbá àwọn, pé àwọn fẹ́ conduct the paternity test. Ṣe àrí pé lè lágbára? She also asked that the result be submitted under seal to the presiding judge and only on seal for pronouncement in open court. Wọ́n wá ní test tí wọ́n bá tún wá lọ ṣe yìí o, wọ́n gbọ́dọ̀ já, wọ́n gbọ́dọ̀ sí pé ilé ẹjọ́, adájọ́ gangan ní òòpùn ẹ̀ tí ó sì kà á nílé ẹjọ́. Ṣe àrí pé nǹkan dé, ntógún ó dà á lẹ̀? Ẹ rí i pé ilé ayé yìí, kéèyàn wú, kéèyàn má yé simple náà, òra ti bí òra tọ̀hún orí ẹ̀wọ̀n tí ń gbẹ̀yìn báyìí. Former governor rèé o nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa gbọ́ o. Now, the court adjourned the matter to April 16, 2026 for ruling on the request. Alao Akala died. Alao Akala kú lọ́jọ́ 12 nínú oṣù kínní lọ́dún 2022 lẹ́ni ọdún 71, 71, nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ wá mọ̀ wọ àwọn property rèé o tí wọ́n ń jà lé lórí o. Residence at number 1 Ọba Akínyẹlé Avenue, off Rotimi Williams Street, Old Bodija Estate nílùú Ìbàdàn. A five-star hotel in Ghana, bungalow at Randa, Ògbómọ̀ṣọ́, property at Ọ̀pádòyìn in Lagos, Ọ̀pádòyìn Lodge, Ògbómọ̀ṣọ́, building at number 33 Ọba Adébímpé Road, Ilé Ìtẹ̀síwájú, Dùgbẹ̀, Ìbàdàn, property at number 3 at number property at number 8 Samora Michael Street, Asokoro, Abuja, property in Games Village, Abuja, Twins Duplex in Ikeja, Lagos, number 4 George Street, Ìkòyí, Lagos. Gbogbo ìtàn property wà nìyẹn o. Now, property kan wà ń bẹ tó lágbàá pọ̀. Wọ́n nìyẹn 7,000 acres of land beside Ìbàdàn Golf. Now, ẹ̀yin náà wo adúrú ilẹ̀ yẹn níbẹ̀ yẹn. Ẹ́, àwọn gómìnà yẹn lágbára o. Ọlọ́run gbọ́, property ti ń bẹ ń bì. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ nǹka òun lẹ ọ̀rá ń wò lẹ, ẹ̀yin náà ọ̀rá máa wò lẹ́gbẹ̀ẹ́ yín. Kódà microfinance ń bẹ ń bẹ, radio station ń bẹ ń bẹ, Amẹ́ríkà, UK, Abuja, gbogbo ẹ̀ rẹpẹtẹtẹ. Ṣe ti rí ẹ̀kọ́ náà ní kélé jẹ́ káwa tá a wà láyé ń sìn? Oko ti bí jọ, òra tọ̀hún jọ, ọjọ́ bá ti kú mọ̀ tán náà mọ̀nù. Ẹ wá wò, ọmọ ní kí wọ́n lọ wú òkú bàbá àwọn, àwọn fẹ́ ṣe paternity test. Ẹ̀yin èèyàn, ẹ wo bí mo ṣe rí náà mo ṣe mú wá, mo mọ̀ọ́mọ̀ mú wá ní káwọ èèyàn ká lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni pé inú ayé tá a wà yìí, Ọlọ́run gbọ́, Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ yìí bá tún ṣe ń lọ, ẹ rí i pé developing one ni. Wọ́n ti sún ẹjọ́ yẹn sí oṣù tó ń bọ̀, ìyẹn April. Bó bá ṣe ń lọ, á tún gbìyànjú ká mọ̀ fún ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì wa Àràbà Television, ká mọ̀ fún yín ní latest update lórí ọ̀rọ̀ yẹn. Ẹ já ọ̀rá fi mọ̀ báyìí. Ẹ ṣe ń jàre, ẹ̀yin olólùfẹ́ wa.